Fẹ́ sọ ọ̀rọ̀ kan lónìí, wọ́n fẹ́ clear kíní kan lónìí, ó dẹ̀ máa mú mùbáhálà dání, mùláhánà. Níta ń pè ní mùláhánà tàbí mùbáhálà nínú ṣẹ̀ríà, òun ni kéèyàn ṣẹ́ èpè. Islam faramọ́ tó bá dé stage. Bọ́rọ̀ bó ti yẹnu fẹ́ kẹ́ fi ara balẹ̀ dáadáa. Ṣe rí àwọn ọ̀rọ̀ kan wà tó máa tó ń lọ káàkiri, ṣùgbọ́n tí àwọn tí wọ́n bá bí léèrè ni mo máa ń dá lóhùn. Ṣùgbọ́n mo rí pé mo ṣe dáhùn èèyàn lóhùn tó, ìdáhùn èèyàn ò tẹ́ wọn lọ́rùn. Mo wá gbọ́ níbi tó ti ní agbára lánàá ni mo fi wò pé ó dé stéèjì kí n wí kíní ilé gbangba, ká sì fi mùbáhálà lè. Ọ̀rọ̀ mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́, wọ́n máa ń sọ tí wọ́n fi ń pa irọ́ mọ́ mi wípé àwọn fámìlì wa ní Ayílára nísàlẹ̀ Àfọ̀n, wọ́n ń ṣe mítìn ìjọ kan, wọ́n pè mí náà síbẹ̀, mi wá lọ. Mo wá ní káwọn ọlọ́pàá lọ arrest wọn bẹ̀. Mo ní kọ́lọ́pàá lọ kó wọn níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ti gbọ́. Mo sì ní òrí bẹ́ẹ̀. Tó ti bẹ́ẹ̀, wọ́n ṣe tún kìíní yẹn sọ tí wọ́n tún sọ. Gbà tí mo wá gbọ́ lánàá ní ẹnu àwọn tí wọ́n jálágbára èèyàn, tí wọ́n sì jẹ́ ẹni ńlá púpọ̀ nílẹ̀ Yorùbá yìí, mo wá wò pé mo ní láti clear. Àkọ́kọ́, ẹ gbọ́ dáadáa, èmi mi fi ọlọ́pàá kankan mú fámílì wa níbi tí wọ́n ti ń ṣe meeting níbi Ayílára. Tó bá wá ṣe wípé mo ṣe bẹ́ẹ̀, tí mò ń pa irọ́ pé mi ṣe bẹ́ẹ̀, Ọlọ́run, gbogbo túbà 200 tí mo ti ṣe, wò ó, gbogbo ládá tó wà ń bẹ̀ tó lè jẹ́ kíyàn ṣoríire tayé àti tàlkíámà, Ọlọ́run mọ́ fún mi, mọ́ fún àmọ́ mi. Ẹ o, àkọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn ègún àtèpè, àwọn la'anat tó wà ní Al-Qur'an, àtèmi àtàwọn ọmọ mi, Ọlọ́run fún wa. Tó bá ṣe wípé mo lọ arrest wọn tí mo dẹ̀ ń pa irọ́, ṣùgbọ́n tó bá ṣe pé mi arrest ẹnì kankan, tí mi ìdẹ̀ lọ fi ọlọ́pàá mú fámìlì nìkankan rí látijọ́ tí mo ti dá yìí, gbogbo yejú èèyàn tó ń sọ bẹ́ẹ̀ pátá, làánà tọlọ́run tayé tàlìkìámọ̀ tọlọ́run fi sínú Àlùkùránì, Ọlọ́run ní ọba wọn. Alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní mo lọ kó, mo kó àwọn fámìlì wa nílé Ayílára, mo wá lọ tì wọ́n mọ́ prison nìbàdàn. Èmi ò ní wọn kó wọn lọ prison o, ìyẹn kọ́ ni mo ń sọ o. Mi ní wọn kó wọn lọ prison o. Ṣùgbọ́n tó bá ṣe pé mo ní ọwọ́ nínú lílọ prison wọn, ìjìyà tó wà fún ẹni tó bá pa irọ́, ọba àlejò ọlá, ìjìyà tó wà ń bẹ̀ tayé tàlìkìámọ̀ tó wà fún ẹni tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀, tó wá sọ pé òun ò ṣe é, àti tayé àti tàlìkìámọ̀ níjìyà yẹn ṣe fún mi àtàwọn ọmọ mi. Ṣùgbọ́n tó bá ṣe pé mi ìbá lọ́wọ́ nínú bí fámìlì wa kan ṣe lọ sí prison, ṣùgbọ́n tí wọ́n ń pa irọ́ mọ́ mi, gbogbo yejú èèyàn tó ń sọ bẹ́ẹ̀ láyé láyé, gbogbo orú ìjìyà tọ́ba àlékè ọlá tó pèsè kalẹ̀ sínú Al-Qur'an tó máa ń bá èèyàn láyé àtàlìkìámọ̀, ṣe fún wọn àtàwọn ọmọ wọn.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Àláfíà Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá gbogbo ojú tó ń wò mí yìí. Mo kí gbogbo wa tí à ń wò mí yìí pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní dèdé àsìkò tí ẹ bá ń wo fọ́nrán yìí. Orúkọ mi ni Prince Hasan Abdulkareem Ayilara, tí mo jẹ́ agbẹnusọ fún gbogbo ìdílé Ayilara nílùú Ògbómọ̀ṣọ́ bíbá yìí pátápátá. Mo wá láti fọ èsì fún tí Yínúsà Tẹ́líà tó ń pera rẹ̀ ní Ìmáàmù Ògbómọ̀ṣọ́, tó sì tún fi orúkọ ilé Ayílára tó fi ń jẹ́ orúkọ ìmáàmù tó lóun ń jẹ́ tí kìí dẹ̀ ṣe. Mo wá láti wá sọ̀rọ̀ lórí nǹkan méjì nínú èpè tó fira rẹ̀ sẹ́ ní mọ́sálásí Ọ̀jàgbó ní Jímọ̀ tó kọjá yìí.
Ó sọ níbẹ̀ nínú alákọ̀ọ́kọ́ ni wípé tó bá jẹ́ pé òun bá mọ̀ sí ọlọ́pàá tó wá kó àwọn family tiwa nílé Ayílára, bìkọ́ kìí ṣe family tiwa, ó sọ wípé yóò rí báyìí, yóò rí báyìí, yóò rí báyìí fóun, léyìí tó jẹ́ pé yóò ṣe padà ṣẹlẹ̀ lórí. Bákan náà, ó sọ wípé tó bá jẹ́ pé òun bá mọ̀ nípa ọlọ́pàá tó wá sílé Ayílára nígbà tí à ń ṣe meeting, family meeting ilé Ayílára, léyìí tó yẹ pé wọ́n invite ẹ̀ fún yí pé kó wá defend ara rẹ̀ bó ṣe jẹ́ láyé tí ó lè defend, tó wá fira rẹ̀ gégùn, léyìí tó jẹ́ pé yóò ṣẹ. Àmọ́ o, kí n tó máa bá ọ̀rọ̀ mi lọ síwájú, mo fẹ́ ṣe àfihàn àwọn bàbá bàbá tí wọ́n wà nínú ilé Ayílára ní àsìkò tí à ń sọ̀rọ̀ yìí, torí pé a ṣẹ̀ṣẹ̀ parí ìpàdé gbogbogbò ilé Ayílára òun ni. Lé ọwọ́ ọ̀tún mi báyìí, bàbá tí wọ́n jókòó yìí, àwọn náà ni bàbá wa Alámọ̀lìyẹ̀kín Àsàfá, tí wọ́n jẹ́ mọ́gàjí, tàbí kí n sọ wípé tí wọ́n jẹ́ baálé ilé ní gbogbo ìdílé Ayílára, ní gbogbo ìdílé Ayílára nílùú Ògbómọ̀ṣọ́ àti ní anywhere. Bákan náà, bàbá wa tí wọ́n jókòó tí wọ́n yìí, àwọn náà ni bàbá wa Salahudeen Adams, tí wọ́n jẹ́ mọ́gàjí fún igun Abbas tí Yínúsà tira rẹ̀ mọ́. Bákan náà, brọ́dà mi tí wọ́n jókòó yìí níbí báyìí, àwọn náà ni brọ́dà Sakirudeen, tí wọ́n jẹ́ ọmọ Fásásí láti ìdílé Ayílára láti ìsàlẹ̀ Àfọ̀n. Bákan náà, bàbá wa tí wọ́n jókòó yìí, àwọn náà ni bàbá mi Alhaji Ibrahim Abdulwahab Mahmood Ayílára, ní bàbá tí wọ́n nà ní mọ́sálásí ní ọjọ́ tí à ń sọ yìí, àwọn náà ni bàbá tí wọ́n jókòó yìí níwájú mi bí báyìí. Bákan náà, brọ́dà wa tí wọ́n jókòó bí báyìí, àwọn náà ni brọ́dà Afatai Abdulrahim láti ilé Ayílára, láti Òkè Àgbẹ̀dẹ lÓgbómọ̀ṣọ́ bí báyìí. Bákan náà, brọ́dà mi tí wọ́n jókòó, àwọn náà ni brọ́dà Musliudeen Fasasi, táwọn náà jáde láti igun Abbas, tí wọ́n jẹ́ akọ̀wé fún gbogbo ìdílé Ayílára pátápátá nílùú Ògbómọ̀ṣọ́ bí báyìí. Bákan náà, àwọn bàbá wa tí à ń wò yìí, àwọn náà ni bàbá wa Abbas Fasasi, tí wọ́n tún jẹ́ ọmọ fún Abbas. Àwọn náà là ń pè bàbá Túndé, torí orúkọ bàbá wa ni wọ́n fi sọ wọ́n. Mú káwọn náà kú jókòó. Bàbá wa tí wọ́n jókòó bíi, àwọn náà ni bàbá wa Alhaji wa Dahood Mustapha, tí wọ́n jẹ́ alága fún gbogbo ìdílé Ayílára nílùú Ògbómọ̀ṣọ́ bíi. So àwọn náà wọ́n jẹ́ mọ́gàjì fún igun kan tí à ń pè ní igun Sanni ní ìlú Ògbómọ̀ṣọ́ bí yìí. Bákan náà, mo fẹ́ ṣe àfihàn brọ́dà mi tí wọ́n jókòó yìí, àwọn náà ni brọ́dà wa Usman Abdulwahab Mahmood Ayilara, tí wọ́n wà lára àwọn tí wọ́n nà, tí wọ́n gba ẹ̀jẹ̀ lára wọn ní ìgbà tí wọ́n na bàbá yẹn ní mọ́sálásí Ọjàgbó níjọ́ náà lọ́hùn. Bákan náà, mo fẹ́ ṣe àfihàn mọ̀mọ́ mi tí wọ́n jókòó yìí, àwọn náà ni alájà wa Ramata, tí wọ́n jẹ́ ìyàwó fún bàbá wa Tìámíyù nílùú Ògbómọ̀ṣọ́, tí wọ́n jẹ́ ọ̀kan lára gbòógì nílé Ayílára lÓgbómọ̀ṣọ́. Bákan náà, mo kí ẹni tó jókòó yìí. Ẹni tó jókòó yìí náà ni àwọn sísá wa Rasheedat Bello, tí wọ́n jẹ́ ọ̀kan lára gbòógì inú ilé Ayílára náà. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀ síwájú kí n tó ṣe àfihàn àwọn ìdílé lórí èpè tí Yínúsà tó ṣẹ́ lórí pé bọ́lọ́pàá ṣe dé ilé Ayílára ní ìsàlẹ̀ Àfọ̀n ní ọjọ́ 3 oṣù kẹsàn-án tí a fẹ́ ṣe mítìn yẹn ní ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún 2023, bóyá ó mọ̀ sí o, bóyá kò mọ̀ sí ọlọ́pàá yẹn, á gbọ́ òkodoro rẹ̀ látẹnu bàbá Mọ́gàjì.
Èmi ni mo ránṣẹ́ sí President Yunus tó pẹ́ ní ìmáàmù tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ Ayílára, kí sọmọ Ayílára rárá àwọn ọmọ. Mo ní kó wá àfẹ́ tèmi tí ọmọdé, gbogbo àwọn ọmọdé tó wà lóde lóko nílé lóko, gbogbo wọn wà á sí meeting. Òun lọ́lẹ̀ mú 2 days wá fún mi, 2 days ló mú wá fún mi, on the third and the eighth. Ngbọ́n mu wá fún wa ní tó àsìkò tó wá wá ní ọ̀la o. Ó dé, ó ní bàbá bó ṣe rí yìí, òun rò pé wọ́n wá o, kí ló dé òfin ní wá? Ó ní bóun wá òní sọ̀rọ̀ àgbò burú. Ẹ kejì nǹkan, ó ní tó bá tẹ̀ wá òní sọ̀rọ̀ ní à nǹkan kan náà méjèèjì ó yà rẹ̀ lẹ́nu gidi gan o, èèyàn burú. Irọ́ ni mo pè é. Nígbà tó di òjò méjì gangan, Nǹkan bí àárọ̀ adéǹdì wọn ni àwọn ọlọ́pàá náà wọlé bí wọ́n béèrè lọ́dọ̀ wọn pé bó ní ìmáàmù wà tó ní àwọn kan ṣe meeting, làwọn tí wọ́n ṣe meeting wà, ìmáàmù ní wọ́n ṣe meeting. Àwọn tó wà nílé sákàkiri ni wọ́n sájáde sájáde nínú wọn. Kí ló ń ṣẹlẹ̀? Lọ́wọ́ á rí i pé ìyẹn fi hàn ìkọ́ tí bàbá ìbá wà ń bẹ̀ yẹn tàbí ìyá ìbá wà ń bẹ̀, ṣé yóò kó àwọn ọlọ́pàá wọnú ilé wa? Ìyẹn ló mú ìdáàrí kàkà pé agbọ́dọ̀ change avenue ibi meeting wá sí ibi tẹ́lẹ̀ ní private room sí làwa wá sí òkè àgbọ̀n ẹ̀mí. Tọ́ ọ̀rọ̀ mi ò sì báyìí lọ.
Tọ́ ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu bàbá Mọ́gàjí ilé Ayílára yẹn, bí ọ̀rọ̀ bí ọlọ́pàá bó ṣe dé inú ilé Ayílára ní ọjọ́ tí a fẹ́ ṣèpàdé. Etí bàbá Mọ́gàjí tí wọ́n ń tráì láti sọ fún wa, tí a bá gbọ́ ọ̀rọ̀ wọn yékéyéké, ni pé àwọn làwọn ránṣẹ́ pé Yínúsà wípé ìdílé lápapọ̀ àtògbómọ̀ṣọ́ àti gbogbo àwọn tó wà káàkiri, àwọn ti ránṣẹ́ sí wọn, àwọn fẹ́ ránṣẹ́ sí wọn wípé ìpàdé ó wáyé láti wá ṣàlàyé bóun gangan ṣe jẹ́ nínú ilé Ayílára fúnra ara rẹ̀. Gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, fúnra ara rẹ̀ on 3rd September 3rd 2023, 2023, òun náà ló mú date yẹn tí bàbá sì náà wọ́n ti gbọ́. Ọ wá ń sọ fún bàbá wípé à tóun bá wá gan ní September 3 tó ní wọ́n ní kó wọ́n wá o, torí náà òun ò ní sọ̀rọ̀, òun ò ní sọ̀rọ̀ tóun bá wá. Bàbá ń sọ pé à ó ṣe ní sọ̀rọ̀, tó o bá sọ̀rọ̀ tí ẹ ti bá ọ nù, ṣé bí wọ́n ló pe ọlọ́mọlé Ayílára ọ wàá proof ìkángun tí bàbá rẹ̀ ti wá. Bàbá ń jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ wọn yìí pé ìtọ́ máa jẹ́ ìyàlẹ́nu fún àwọn ni wípé nígbà tí ó di ọjọ́ yẹn gangan tí a ṣe ìpàdé, bí ó di pé àwọn ọlọ́pàá, àwọn àmọ̀tẹ́kùn, àwọn civil defence, bí wọ́n ṣe wá sínú ilé Ayílára nìyẹn, wípé wọ́n lọ bá ìyá, àwọn ìyá àgbàlagbà tó wà nílé pé tọ̀ lèmọ́mù rán àwọn yìí pé àwọn kan fẹ́ ṣèpàdé nínú ilé yìí, níbo ni wọ́n wà? Ibẹ̀ làwọn ará ibẹ̀ ní ọkàn àwọn bàbá ìyá yẹn ò ti balẹ̀, tí wọ́n jáde jáde pé tóníkàlùkù jáde pé tọ̀ àwọn ló ń bá àwọn ọmọ àwọn pé kí ní ń ṣẹlẹ̀, tí wọ́n pa àwọn ọmọ wọn, táwọn ọmọ wọn sọ pé ìyá ọlọ́pàá bò. Láti ibẹ̀ ní information in ló ti spread sí gbogbo àwa yòókù tá a jẹ́ Ayílára tá a fẹ́ ṣèpàdé, kó tó di wípé àwa relocate yẹn, meeting yẹn kúrò nílé Ayílára nísàlẹ̀ Àfọ̀n lọ sí ilé bàbá Mọ́gàjí gangan láti ṣe meeting yẹn. Èyí ìpàdé yẹn kọ̀ wá. Ìdílé pé níjọ́ náà lọ́hùn, ó pa fóònù rẹ̀. Ẹni tó gbé wọnú ilé Ayílára, Alhaji Yusufu, òun náà pa fóònù rẹ̀. Ẹni tí ń pera rẹ̀ ní Mọ́gàjí, òun náà pa fóònù rẹ̀. Ẹnìkankan nínú wọn kọ̀ wá. Ibẹ̀ ni àwọn ọmọlé Ayílára lápapọ̀ tí ní ajẹ́ pé tí wọ́n ń sọ nípa ọmọkùnrin yìí wípé kò ní ẹ̀jẹ̀ kankan pẹ̀lú wa, òdodo ni. So ọ̀sẹ̀ tó lọ síwájú ọ̀sẹ̀ yẹn, ààrọ̀ ọlọ́pàá nínú ilé Ayílára. Ó ṣe wá jẹ́ wípé ọjọ́ tá a fẹ́ ṣèpàdé ní àwọn ọlọ́pàá wá nínú ilé Ayílára. Látìgbà táwọn ọlọ́pàá yẹn sì ti wá díbà ṣe ń sọ yàrá ọlọ́pàá kankan mọ́. Èpè tó fira rẹ̀ sẹ́ yóò mú, torí pé wọ́n ní ogun ní máa sí ní mú èpè sí ìyàn jà, kò jù báyìí lọ. Ṣùgbọ́n kí tó tún máa lọ, màá tún bọ́ síbi ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì nípa ọ̀rọ̀ àwọn tí wọ́n nà ní mọ́sálásí tó fira rẹ̀ gégùn. Àwọn bàbá wa tí wọ́n jókòó yìí, ọ̀dọ̀ wọn náà ni mò ń lọ báyìí. Bàbá tẹ̀ ń wò yìí, òdú ni wọ́n, wọn kì í ṣe àyìmọ̀ fólóko. Bàbá yìí ni wọ́n nà tí wọ́n fẹ́ẹ́ pa ní ọjọ́ náà lọ́hùn. Bàbá, salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Tọ́ bàbá, bó o ni wọ́n ṣe arrest yín? Bó o lẹ ṣe débàdàn? Nígbà tẹ́ débàdàn tí wọ́n gbé yín dé Ìyágankú, ta ni wọ́n pè ní complainant tó mú ẹjọ́ yín wá?
Gẹ́gẹ́ bí ọmọ mi yìí ṣe sọ, èmi ni ẹni tí wọ́n nà ní mọ́sálásí ọjà Àgbó tí fọ́nrán rẹ̀ kárí gbogbo ayé kẹwò tẹ̀wò.
Ní ọjọ́ náà lọ́hùn, mo lọ sí mọ́sálásí ọjà Igbó láti lọ rèé kírun. Mo kàn rí i pé àwọn ọlọ́pàá wọ́n bẹ̀rẹ̀ sí lù mí, wọ́n lù mí, wọ́n arrest mi, wọ́n gbé mi lọ sí Owódé. So wọ́n gbé mi lọ sí Owódé. Láti Owódé, wọ́n gbé mi lọ sí Ìbàdàn ní Ìyágànkú. Adé Ìyágànkú tán, kí n tó máa béèrè pé kí ni wọ́n ní mo ṣe, wọ́n wá ní mo fẹ́ da ìlú rú. So ní tọ́líà wọ́n wá ní ó mú complain wá láti pé kí wọ́n wá mú wa. Àtijọ́ náà, so nǹkan tí mo mọ̀ nìyẹn. Nísìnyí wọ́n wá ń sọ fún wa yìí pé kì í ṣèwọ ló ní kí wọ́n wá arrest wa, àmọ́ ńgbà tí a dé Ìbàdàn, orúkọ rẹ ló wà lórí ìwé ìpẹ̀jọ́ nípa pé ìwọ ló ní kí wọ́n wá arrest wa. Òun wá ń dúró nísìnyí, òun ṣépè lórí múbàrí. Gbogbo ipò tó ọsẹ́ yóò ṣẹ mọ́ ọ lórí nítorí pé ìwọ ló ní kí wọ́n wá arrest wa. Ní tó sì wà nìbàdàn, orúkọ rẹ náà la rí lókọ rẹ, Inusa Tọ́líà, orúkọ rẹ náà la bá ń bẹ̀. So ọ̀rọ̀ tèmi ò jù báyìí lọ.
Tọ́, ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ gbọ́ lẹ́nu àwọn bàbá wa tí wọ́n nà láti inú ìdílé Ayílára. Kì í ṣe pé wọ́n nà wọ́n o, wọ́n arrest wọn lọ sí Ìbàdàn ní Ìyágankú ni bàbá yẹn ṣàlàyé fún wa. Àwọn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n arrest tí wọ́n kó lọ sí Ìbàdàn. Nínú àwọn tí wọ́n arrest tí wọ́n kó lọ sí Ìbàdàn, ọ̀kan nínú wọn tún ni ẹnì yìí. Ẹ jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ látọ̀dọ̀ tiwọn náà bákan náà.
Gẹ́gẹ́ bí atótónu tí brọ́dà mi, ọmọ ìyá mi, Prince Hasan tó ń sọ látàárọ̀, mo wà lára àwọn tí wọ́n arrest ní mọ́sálásí Ọ̀jàgbó, ìyẹn Central Mosque Ògbómọ̀ṣọ́. Lọ́jọ́ náà lọ́hùn, mo lọ kírun ní gẹ́gẹ́ bí mùsùlùmí ní mọ́sálásí Ọ̀jàgbó. Ṣàdédé ni mo kàn rí pé wọ́n bẹ̀rẹ̀ sí lu bàbá, ìyẹn bàbá Ibrahim Ayélára. Kí ló dé, kí ló dé? Lèmi náà fi dìde, wọ́n sì bẹ̀rẹ̀ sí lu gbogbo wa nù. Wọ́n nà wá. Ká tó wí ká tó fọ̀, àti bára wa ní police station lówódé, ìyẹn l'Ógbómọ̀ṣọ́. From there, wọ́n kó wa sínú mọ́tò. In fact, wọ́n dì wá bí ẹja ni, wọ́n kó wa dé Ìbàdàn, ìyẹn ní Ìyàgànkú. Kí la ṣe? Wọ́n ní ká wá mọ̀ kọ statement. So níbi tá a ti ń kọ statement, à ń béèrè pé kí náà la ṣe. Wọ́n ń béèrè, wọ́n ń tì í mọ́ bàbá lọ́rùn yìí pé wọ́n yìí ṣe Ògbómọ̀ṣọ́, Haúsá ni wọ́n. Kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá ń júwe ilé fún wọn, wọ́n sì jẹ́ gbogbo wa náà júwe ilé fún wọn. So gbà tí wọ́n ta tán sì ni wọ́n charge wa sí court. Àárọ̀ ọjọ́ kejì ní Yunus wá, Yunus Tẹ́lẹ̀ ló wá sí Ìbàdàn níbi tí wọ́n ti ń gba statement wa. Wọ́n gba statement. So àwọn 15 ló kó wá níjọ́ náà lọ́hùn, àwọn 15. Mo rántí pé bàbá kan bẹ tán pè ní Ẹkí Water. Mo rántí àwọn kan tán láwọn wá represent NACOMYO. Mo rántí àwọn tán láwọn wá represent Muslim community Ògbómọ̀ṣọ́. Gbogbo àwọn tá abóńdẹ, mo rántí wọn. Mo rántí àfa bọ̀dá Síákà Ayílára ń bẹ́nu wọn, bàbá Yusuf ń bẹ́nu wọn. Mo rántí gbogbo wọn dáadáa. Kí n mọ́ ba yẹn jìnnà, wọ́n wá pè mí, èmi gangan náà pè sẹ́yìn pé àwọn fẹ́ negotiate pẹ̀lú wa. Yunus ń bẹ lórí ìdúró. Àwọn oní òfin wọ́n máa ń sọ pé for by self, for or on behalf of. Kò gba ẹnu Yunus rárá láti ṣépè mubahala mọ̀láánà. Ó jẹ́ padà sọ́dọ̀ àwọn tó kọ́ ẹ kó lọ tún àlàyé rẹ̀ gbọ́ lórí kevin, lórí irọ́. Kò dẹ̀ ń ṣépè láwọn ọmọ ẹ̀, ṣùgbọ́n kò jọ mí lójú. Ọjọ́ tí wọ́n ní tó bọ́ sórí mímbà náà ló ti ṣe. Wọ́n ní oní tó bá ṣe pé òyìn sọmọ ilé ayé lára kí bàbá rẹ̀ mọ́ wà lìjẹ́ náà, kí ló kan bàbá ẹ̀? Kí ni bísínẹ́sì bàbá rẹ̀?
Ó ṣépèlé ara ẹ̀, bàbá ló ń ṣépèlé. So wọ́n ń pe kinní kan ní obsecution, kéèyàn ó mú ọ̀rọ̀ kó turn ẹ̀ upside down deliberately, káwọn èèyàn wọn á rò pé ibi tí ń sọ̀rọ̀ lọ náà ló ń lọ, òun ló ń lò. Ó sọ pé tó bá ṣe pé o kó àwọn family rẹ lọ sí ẹ̀bù Agodi, àbí Agodi, tó bá yẹ pé wọ́n kó àwọn family ẹ lọ ságodi ló ṣépè tó sẹ́lẹ̀ lórí. Èmi ṣe lépè, àfẹ́ lépè. Ta ni family ẹ? O kó family ẹ lọ síbẹ̀ yẹn the first place now. Àwọn tí ò tán mọ́ ẹ ló kó lọ. So definitely èpè tó sẹ́wọ̀n náà mọ̀ pé it's invalid. But mark you o, Ọlọ́run ò ṣe tán o. Tó bá ṣépè, ọjọ́ kan bẹ̀ tán ní kó wá ṣépè kan tán ní yóò wá yàgbẹ́, kò ní tábà. Mo sọ fáwọn tó wí bẹ́ẹ̀ pé tó bá ṣe bẹ́ẹ̀, ìwọ náà mọ implication rẹ̀. O kò gbé Kùránì kó wá fi ṣépè. Ọdún mi ò bí ẹni tó yẹn tán rẹ̀ ni. Sọlọ́run gọ̀ ni, sọlọ́run tá à ń búra fún gọ̀ ni. Òun ṣépè lórí irọ́, òun ṣe mọ̀láánà lórí irọ́. Tó bá ṣe pé lóòótọ́ ló fẹ́ ṣe mọ̀láánà àbí mọ̀láhábà, muhabala, bí ẹ bó ṣe wí, tó bá pé tó lóòótọ́ ló fẹ́ ṣe, ọjọ́ tí bàbá Mọ́gàjí pè ẹ́ wípé gbogbo family fẹ́ jókòó, wọ́n náà mọ̀ pé gbogbo kango ní ó pè ń jọ yẹn, a lè rí bí pinpoint pé ta ló belong sínú àwọn tó jókòó. Ṣé bó ń sá ò wá, ò wá náà. Mò ń bẹ lọ́hùn fún ẹgbẹ́ kọ́lọ́hùn jẹ́ kí o mọ implication tó ń ṣe, torí pé ọ̀nà àánú ló wà o, ọ̀nà tí ò dá ló wà o lórí ipò ayé. Subhanallah, subhanallah, lórí ipò ayé. Kí lẹ̀kọ́ tó fẹ́ kọ́ àwọn èèyàn? Òótọ́ àwọn èèyàn rí ọ gẹ́gẹ́ bí onísúnà, but subhanallah.
Lẹ́yìn ìgbà tí ẹ gbọ́ ọ̀rọ̀ tán lẹ́nu àwọn bàbá tí wọ́n arrest yìí, a gbọ́ pé wọ́n tún pe àwọn kan nínú ìdílé Ayílára láti jáde wá síbàdàn láti wá tako àwọn bàbá yìí pé wọn kì í sọmọ inú ilé Ayílára. Bàbá wa, ẹ bá wa tàmọ́lẹ̀ sí àárín yẹn.
Alhamdulillahi rabbil alamin. Mo kí àfáwà Abdulkareem Túndé tí wọ́n sọ̀rọ̀. Ọlọ́run ní kú làákà ẹ̀yìn. Lórí ọ̀rọ̀ ìdílé Ayílára, ní òótọ́ ni wọ́n pe ìpàdé rẹ̀, ṣùgbọ́n èmi tí mo bá yín sọ̀rọ̀, Abdulfatai Ayílára, ni ò dá wọn ní pé bá ìpàdé náà, nítorí pé níjọ́ wọ́n ti lu àwọn bàbá yìí ní mọ́lálásí àti àwọn bọ́dọ̀ àwọn tí wọ́n lù ní ọkàn mi ti kọ pé inú tí ọ̀kì sọ wọn lé Ayílára. Tí ẹ bá wo fídíò ọjọ́ náà tí wọ́n sọ, ẹ rí pé gbogbo mo ṣe ń rìn tí ìbànújẹ́ tí ìbànújẹ́ mo fi ń rìn. Ẹ lọ wo fídíò dáadáa náà. Mọ́ wọ́n ti wá pè mí kí wọ́n jẹ́rìí kó wọn, àwọn tí mo mọ̀ lójúlówó wọn Ayílára, àwọn tó bá wọn náà bí wa tá a mọ̀, kí wọ́n wé ẹni tí mi ò mọ̀ rí kán bí léèrè tó tákó fojú rẹ̀ rí mi ní kó tó di pé wọ́n gbé wá. Mi ì rírí, mi ì sì mọ́ ìsọ́lẹ̀ pé wọ́n ní ọmọ àbáṣe sálà fún ni tí gbogbo ọmọ àbáṣe mo lè mọ̀ tán ló jẹ́ ká máa sọ̀pọ̀tẹ̀, nítorí àwọn tí oúnjẹ kújẹ tẹ́ padà ọ̀rọ̀ rẹ̀ yìí náà tí wọ́n sọ pé ọmọ àwọn lónìí, àwọn náà ní sọ pé bolo ti wá àgbàgbé sọmọ wa. So ń gbọ́ wọn pè pàdé yẹn, mi lọ ní etí yímsà gangan bí ṣe ń ṣépè kó tó ṣépè o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ sórí ọ́díò níjó ni wípé kán bí lè gbèsò parọ́ mọ́ mi, Fatai àbí ọ̀parọ́ mọ́ mi, tó sì dì náà ìwádọ́dọ̀ bàbá Mọ́gàjì ní ọ̀rọ̀ tó sọ pé èmi ni mo sọ fóun nígbà àdébẹ̀ olèmi kì í mo sọ mọ́, torí ẹ̀gbọ́n mi tó parọ́ mọ́ pé mi ni fún, pé mi ni mo sọ fún àjọ wa bẹ́ẹ̀ ni wọ́n sì pè pàdé tó ń bá mo jùmọ̀ pókù rọrùn eléyìí sí ẹni èèyàn Ọlọ́run téèyàn máa tẹ̀lé. Ó wá lu àwọn bàbá tiwa, kó wá tún wá sọ fún pé wá jẹ́ ìyé èdè sí wọn títà bá ti bẹ̀rù ayé sà ní bẹ̀rù ọ̀run ni. Tí àwọn bàbá tí mo mọ̀ tẹ́ pé mo gbọ́njú mọ̀ wọ́n pé àwọn tí ń bí àní kí wọ́n torí wa àtọ̀rìn wà tí mọ̀ Táwọn olè gbé wọlé kí wọ́n jẹ́rìí ege sí wọn bí ìsìn lọ pàdé ìlú. Ó dẹ̀ sọ́njọ́ náà fún mi. Tí ọba ní kò rí bẹ́ẹ̀, kó tún búra bí sẹ́ gbogbo ra o. Gbogbo ẹ̀ náà lọ́lọ́run rí tí ó sì rí bẹ́ẹ̀. Ó pè mọ́ nínú ọ́fíìsì rẹ̀ náà ni a ti sọ̀rọ̀. Ó lóun kúmọ̀ kókó sẹ́ni tó sọ pé òun sọmọ ẹlẹ́ra. Mo ní kọ́ bọ̀rọ̀ bá dé mẹ́rin kálukú fúnra fúnra rẹ̀ ní tí mo sọ fún un fi sabilillah. Tó bá ní kò rí bẹ́ẹ̀, kó tó búra. So ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, bó ṣe rí nù. Gbogbo tí wọ́n ń búra lórí mọ́bàdì tí ń jọ Friday yẹn kò jọ àwa lójú, ìtí ṣe ti pẹ́. Tó bá lóun ọ̀sẹ̀ kankan rí, ẹ béèrè pé tí mo sọ pé ń gbà mo pàdé sí stadium nílé wá stadium, tó wá pe bọ̀dọ̀ Àbáàsì wípé àwọn ní dábàá kan yóò ní mọ́, tó àwọn wá níta lọ́sọ tó ní Fatai lọ, bọ̀dọ̀ Fatai lọ sọ fún un, tá a sì wá lọ bàbá Mọ́gàjì. Nígbà tó bàbá Mọ́gàjì, kí ló wí? Mo ló kúrò ní sí mọ́mú sí níwọ̀. So bí a ti mọ̀ kó kúrò ní o. So gbogbo tó bá wí àlè gbàgbọ́. So àwọn bàbá tó ní káwọn takò yí àmì ẹ rí i pé wọn ègbé mi lọ Ìbàdàn níjọ́ wọ́n ti lọ Ìbàdàn, àwọn òkè sí mi rí mọ́ àwọn tí wọ́n pé mi ò ní stress. Nítorí kí ni mo wá tí mo takò àwọn tí wọ́n bí wa tí tá a bá kúrò láyé, ọ̀run ká lọ ni. Wọn tí wọ́n bí wọ́n fi bá a lẹ̀ ọ̀tọ̀ ń rìn wá kò wá lè jẹ gàbálẹ́ lórí pẹ̀lú ògo Ọlọ́run. Ìlọ náà ni ọ̀lọ́ kò ní pẹ́, kò ní jìnnà mọ́. Ó láwọn tí wọ́n ṣe alẹ́ lọ́lá ó láwọn alákòwàtà ìlà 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 sí ọ̀rọ̀ sì jẹ́nu.
Tọ́ ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu àwọn bàbá bàbá wa láti inú ilé Ayílára, látòrí bàbá Mọ́gàjì. Gbogbo bó ṣe ṣe pẹ̀lú wọn ni bàbá ti rọra ṣàlàyé yẹn pẹ̀lú àwọn àlàyé tó wà lórí ẹ̀. Bákan náà, bàbá wa Alhaji Ibrahim tí wọ́n arrest, tí wọ́n gbé lọ, tí wọ́n fìyà jẹ, iná lẹ ti gbọ́ lẹ́nu bàbá yẹn. Bákan náà, brọ́dà wa tó ń ṣe ìparí ọ̀rọ̀ ń sìn, ẹ ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu wọn. Bákan náà, brọ́dà wa Fatai táwọn náà fi kún nínú ẹ̀ tó ń búra, ìwọ Yunusa Tọ́líà tó ń búra lórí irọ́ wípé ọmọ nǹkan kan lórí bí wọ́n ṣe wá, bí ọlọ́pàá ṣe dénú ilé Ayílára, ọmọ nǹkan kan bí wọ́n ṣe kó àwọn bàbá Ibrahim, wọ́n ṣe arrest wọn lọ sí Agodi ẹ̀, wọ́n ṣe arrest wọn lọ sí Ìyàgànkú nìbàdàn. Gbogbo ẹ̀ ni wọ́n ṣàlàyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ní ìwà ìgbà tí wọ́n dé Ìbàdàn o, orúkọ ẹ gangan ló wà lára complainant tí wọ́n mú, tí ó wà lórí ẹni tí wọ́n kọ lórí complainant ní Agodi ní Ìyàgànkú níjọ́ náà lọ́hùn. So gbogbo èpè tó bá ṣẹ́ wípé ò mọ̀ sí àbọ̀ ọmọ kan, tó bá sọ pé ó mọ̀ sí, ó mọ̀ sí by proxy, because àwọn èèyàn rẹ̀ ìní wọ́n kó wá tí wọ́n wá competition gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé. O sì tẹ̀lé wọn, ẹjọ́ wá ní o sì sọ pé ó mọ̀ sí pé kí wọ́n charge wọn sí court. At the end of the day, o ò lè padà yọjú sí court yẹn mọ́, àti wọ́ àtàwọn tẹ́ ẹjọ́ kóra yín wá, tí wọ́n sì lo complete 2 years plus 2 months lórí case yẹn, gbà tí wọn ò lè yọjú kó wọ́n dismiss case yẹn. Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń gbọ́, èmi máa ń sọ kinní kan o, mọ̀ pé ẹ̀yin tẹ́ máa comment nísàlẹ̀ tẹ́ ẹ̀ sì pé ogun ló máa ń ṣi ní mú, èpè kì í ṣi ní jà. Wàláì azim, àwọn tó kó lọ, àwọn tí wọ́n mú sí family ẹ̀ ni wọ́n. Ìdílé Ayílára lápapọ̀ ń sọ pé o kì í ṣọmọ inú ilé Ayílára. Ọ̀wọ́n sọ pé ẹ̀ wọ́n ní o kó family ẹ̀. Àwọn tó o kó wọn kì í ṣe family ẹ̀, so ní blood ties pẹ̀lú ẹnìkankan nínú ilé Ayílára ni. So ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká fi làákàyè gbọ́ gbogbo èpè tó ṣe, ẹ jẹ́ ká fi làákàyè gbọ́. Ìdílé sọ wípé o kì í ṣọmọ inú ilé Ayílára, ọ̀wá ń claim wípé àwọn family ẹ̀ wọ́n ní o kó àwọn family. Ta ní family rẹ tó ń pariwo? Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ wise up. Bí ọlọ́pàá ṣe dénú ilé Ayílára, ọ̀rọ̀ gùn lórí ẹ̀ bọ́tà tí fẹ́ sọ́tán. Wàláì, àwọn àgbàlagbà tí wọ́n jẹ́ personnel, tí wọ́n jẹ́ security personnel, àní control general, àní gbogbo ẹ̀ tí wọ́n wà involved lórí case yìí, wọ́n wà nílẹ̀ bámú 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 bámú. Báwọn ọlọ́pàá ṣe wọnú ilé Ayílára, àwọn ìyá wa tí wọ́n lọ bá nínú ilé pẹ̀tọ̀ lágbájá yìí, wọ́n ní wọ́n fẹ́ ṣe meeting kan nínú ilé Ayílára, torí náà àwọn fẹ́ arrest àwọn èèyàn. Gbogbo ẹ̀ pátá inú wọn àbí báyìí. Ṣùgbọ́n ogun ní máa ṣi ní mú, èpè sí níjà. Àwọn àgbàlagbà inú ilé àti àwọn alálẹ̀ inú ilé, wọ́n ti bọ́ ṣe ámì sí, yóò sì ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.